Announcement, announcement, announcement. Kékulé ó gbọ́ kó wí fún toko, kí toko ó gbọ́ kó wí fún ọ̀bẹ. Ìgbòho ti sọ̀rọ̀, a ti gbọ́. Ìgbòho ti sọ̀rọ̀, a ti gbọ́. Ìgbòho ti sọ̀rọ̀, a ti gbọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ fọkàn yín balẹ̀. Gbogbo ẹ̀yin ìyá àti bàbá tẹ̀ ń pè mí, máa bí Ìgbòho kó má lọ, ọ̀dàlẹ̀ làwọn bàbá. Gbogbo èmi sọ fún yín láti lẹ̀, mo ní Chief Sunday Igboho, ẹ̀jẹ̀ Yorùbá ló ń rànù lára wọn. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́yìn ìyá àti bàbá wa, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kankan, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ẹni tọ́lọ̀ ń rán ó yàtọ̀ sẹ́ni tó rán ra ẹ̀. Kí ni ìyàtọ̀ ẹni tọ́lọ̀ ń rán àtẹni tó rán ra ẹ̀? Ẹni tí ó rán ra ẹ̀ lẹ́ni tó jẹ́ wípé ó wò ó pé ipò ọlá rè jẹ́ kí n débẹ̀, tó jẹ́ wípé tó bá rá dépò aṣíwájú yẹn tán, kò wá ní ṣe any quality of aṣíwájú, bí kó lọ party, bí kó lọ náwó féléré, bí kó jókòó kó ṣe fàájì, kó máa yí láàrin obìnrin lọ yíbọ̀ yí lọ yíbọ̀. Àwọn yẹn ni àwọn tí wọ́n ránra wọn. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run gbé dìde, ẹni tọ́lọ́run gbé dìde ò ní ní choice. Ẹ jọ̀ọ́, bá mi pín program kó lọ viral nítorí Ọlọ́run. Chief Sunday Igboho ti sọ̀rọ̀. Ẹ wo bí gbogbo Nàìjíríà ṣe mìtìtì ní àná tí Chief Sunday Igboho sọ̀rọ̀. Nǹkan tó ń pè lólórí nìyẹn. Ọ̀rọ̀ yẹn ṣókí ni, kò tún wá ń ṣàwọn lọ́tún sọ o, wọ́n tún wọ́n pa wọn. I personally, mo pè wọ́n bàbá dóò mi doubt ẹni tí bàbá wa Ọláyọmí Kóìkì bá sọ o, bọ̀ èmi kàn tún pè wọ́n pé àbàbà pé mo gbọ́ báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá ní bóyá jẹ́ gbọ̀ngàn nìyẹn. Mo ní confirm. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Ìgbòho dáadáa, ẹ mọ̀ pé ọjọ́ méjì méje, ọjọ́ méje méjì, ọdún ẹ má jẹ́ sọ délẹ̀. Ọjọ́ méjì méje, ọjọ́ méje méjì. Bí eré bí eré, bí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bí bàbá ṣe sọ nìyẹn ní 20, I think it's 2021, bí wọ́n ṣe sọ nìyẹn, 2020 so 2021, bí wọ́n ṣe sọ ń gbà ẹ̀ nìyẹn, tí wọ́n ní àwọn fún Saliu tó jẹ́ olórí gbogbo Fúlàní ní Nàìjíríà, ní gbogbo South West. Saliu gọ̀gán yẹn ní olórí wọn. Ó lóun fún wọn ní 7 days. Saliu gọ̀gán, ó dà kó ti ráwọn èèyàn sọ fún pé Ìgbòho, eré tètè, eré tètè lẹ́sẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe, Saliu lọ fún ara ẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ ẹ̀ ní ọwọ́ ìrọ̀sẹ̀. Nísìnyí, kí ló fà á tí Chief Sunday Igboho fi sọ̀rọ̀? Ojú wọn ò gbà á. Ẹ wo iye ẹ̀mí tó ti ṣòfò níwèrè ilé. Wọ́n tún sọ débi pé wọ́n tún gé orí coordinator OPC kan. Ọmọ Yorùbá ni wọ́n, wọ́n láyà ilẹ̀ bàbá tiwa torí gbàgbà yìí láyè. Nǹkan tí Àfọ̀njá, nǹkan tí kí ló kọ wèrè Fúlàní lọ, bóyá límì àbí kankan ló pera ẹ̀, tó gbàbọ̀dè fáfọ̀já, táfọ̀já gbà sí Ìlọrin, tó dẹ̀ execute Àfọ̀njá, tó gbà lọrin mọ́ Àfọ̀njá lọ́wọ́. So nǹkan tẹ́ fẹ́ ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. You are making a big mistake. Ìgbòho ti sọ̀rọ̀. Ah, Ṣàngó apá bàtà apàjọ ọjọ́ wọn etí ẹ̀. Kábíyèsí Elédùmarè. Ah, tí Ìgbòho bá sọ̀rọ̀, ó dàbí ìgbà táwọn alálẹ̀ bá sọ̀rọ̀ ni. Bàbá ti sọ̀rọ̀, wọ́n náà wọ́n fún wọn lọ́sẹ̀ kan. Wọn ò sọ pé àwọn fẹ́ lọ jà níbẹ̀ o. Wọ́n ní àwọn gómìnà Ògùn State, gómìnà Ọ̀yọ́ State, Inspector General of Police, Director General of DSS àtàwọn Comptroller General of Customs, gbogbo àwọn olórí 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 nínú forces àti armed force, wọ́n ní àwọn fún wọn lọ́sẹ̀ kan kó fi ṣe the needful. Ẹ̀yin náà, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn ní wèrè ilé, kò bójú mu. Ẹ̀jẹ̀ tó ń rùn lára àwọn tí wọ́n ń pa yìí ló ń rùn lára àwa náà. Kò síjà méjì tí bàbá wa ṣe Sunday Igboho jà ju wípé ẹ má fọwọ́ lágbá wa lójúmọ́, ẹ wá sórí ilẹ̀ bàbá wa, ẹ sọ pé ẹ̀ ń da ẹran. Níbo lẹni tó ń da ẹran ti ríbọn tó fi ń da ẹran? Nísìnyí ọmọ Yorùbá ti take over, àdẹ̀ tí take over, àti fẹ́ take over báyìí. Bàbá wa ti pàṣẹ, ó dẹ̀ dà mí lójú pé everybody dúró de last command. Ó yá, ẹ lọ síbà, ẹ lọ síbà, ẹ lọ síbà, kẹ lọ lé àwọn Fúlàní tó ń pààyàn bẹ́ẹ̀ jáde. Ṣẹ̀fínì ẹ̀rí ọ̀pọ̀ wa Yorùbá nation òkò ọlọ́dẹ, àwọn ọlọ́dẹ àárín wa ló máa ṣiṣẹ́ yẹn, bí àwọn vigilante, bí àwọn Àgbẹ̀kọ̀yà, bí àwọn ọlọ́dẹ. Wọ́n máa fọ́n sígbó, wọ́n á fọ gbogbogbò yẹn mọ́, wọ́n máa lé ogbà àwọn ará bí ọ̀hún bí kò sí ọ̀tọ̀ ṣe fún wọn, wọ́n á lé wọn dànù ní as usual. Àyè gbá tápà yín ó wá ń kọ́lé gùnù. Àwọn ará bíi má láyà o, kò dẹ̀ ń ṣẹjọ́ wọn, kò ń ṣẹjọ́ wọn. Ẹjọ́ àwọn bàbá tiwa tó jẹ́ kó jà fún wa tí wọ́n fọwọ́ lẹ́rọ́ báyìí tí wọ́n ń wò ní. Mo wo fídíò tí olórí àwọn Fúlàní yẹn ṣe, ẹ̀rù Ọlọ́run dẹ̀ ń bà mí. Mo ń wò ó pé ẹwọ olórí burúkú tó pe àìní Sẹ́ríkì Fúlàní wèrè lè, ó dẹ̀ jókòó conveniently, ẹ̀rù tí ẹ̀ bá kò tí ẹ̀ wà remorseful, kò tí ẹ̀ rò páwọn ọmọ òun ti pààyàn lọ́bílẹ̀ bí ẹni, kò rò páwọn ọmọ òun ti ṣèkan tí ò dáa. Ẹ òun àtàwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn jọ máa jókòó, káwọn àjọ ṣe meeting láti lè sọ bálàáfíà ṣe máa jọba ní ilẹ̀ bàbá wa, nílẹ̀ bàbá tiwa. Yorùbá mélòó ló lè dánrú ẹ̀ wò nílẹ̀ Haúsá? Ẹ sọ kí n gbọ́. Ẹ ṣọwọ́ apá bàtà apá jọmọjọmọ etí ẹ̀. Gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, èmi mo sọ fún yín bẹ́ẹ̀, èèyàn ò lè dánrú ẹ̀ wò ní ilẹ̀ Haúsá kó má dọ̀bẹ̀lẹ̀. Onítọ̀hún á dọ̀bẹ̀lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹni tí ò tiẹ̀ pa àwọn èèyàn wọn gan, wọ́n kàn fi hàn wọ́n pa tí kọ̀ọ̀kan ṣẹlẹ̀. Ká má wàá sọ pé ẹni tó tún wá ń bá wọn fà kọ̀ọ̀kan. Nǹkan tí wọ́n ṣe níwèrè lẹ́yìn, ọmọ Yorùbá mélòó ló lè ṣe wẹ̀ ní Kaduna? Ọmọ Yorùbá mélòó ló lè ṣe wẹ̀ ní Sokoto? Ọmọ Yorùbá mélòó ló lè ṣe wẹ̀ ní Zaria? Ọmọ Yorùbá mélòó ló lè ṣe wẹ̀ ní Maiduguri? Bàbá mi Ṣítù Rafiu, ẹ káàbọ̀, mo kì í sà ẹkẹ́kẹ́jọ yín tí mi bá tí mi ò rí comment yín ni o. Ẹ wá sọlẹ̀ Yorùbá di no man's land. Ẹ sọlẹ̀ Yorùbá di abattoir tí ẹ kàn lè mú ẹni màálù kẹdúnbù ẹ̀. Ẹ wá sọlẹ̀ Yorùbá, ẹ sọ di abattoir. Kódà gan abattoir gan, èèyàn kàn lè mú màálù kan kókò pa láì ṣe kó rà á, láì ṣe kó rà ó di tiẹ̀. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, àsìkò yìí la fẹ́ mọ̀ bóyá ẹ̀yin lẹ gbàbọ̀dè fún wa. Bẹ́ẹ̀ ni a fẹ́ mọ̀ báyìí. Bàbá wa ṣe Sunday Igboho ti sọ̀rọ̀, wọ́n ní láàrin ijọ́ 7 sí àná, which is following Sunday, wọ́n ní between Monday, between Sunday àná tó jẹ́ 22 sí Sunday tó ń bọ̀ yìí, wọ́n ní kẹ́yìn bàbá wa, ẹ̀yin tẹ́ wà charge forces, armed forces, nǹkan kan, wọ́n ní kẹ́ wá nǹkan ṣe sí. Commissioner of bàbá mi Àfíjú ọmọ Williams, mo kí bàbá wa, ìṣẹ̀ṣẹ̀ àgbéwà. Bí mo ṣe ń sọ lọ, Wọ́n ní kí Commissioner of Police Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, wọ́n ní kó wá ìyẹn ọmọ ìyẹn Engineer Ṣèyí Mákindé, His Excellency, wọ́n ní kẹ́ lọ wá nǹkan ṣe sí bó ṣe ń pa àwọn èèyàn ní Ìwérelé. Èmi mọ̀ pé tó bá jẹ́ family Engineer Ṣèyí Mákindé ni wọ́n pa ní Ìwérelé, solution àti wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé Commissioner of Police Ọ̀yọ́ State, káwọn náà look into that matter, kọ́ paná gbogbo ẹ̀, páwọn ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́ pé wọ́n pààyàn, wọ́n ṣe páwọn ò fẹ́ gbọ́ mọ́ between now and 7 days. Wọ́n dẹ̀ sọ fún IG, Inspector General of Police of Federal Republic of Nigeria, wọ́n sọ fún wọn, wọ́n ní kó look into that matter, báwọn ò fẹ́ gbọ́ mọ́ láàrin ijọ́ 7. Wọ́n dẹ̀ tún sọ fún Director of DSS, wọ́n ní kó wá nǹkan ṣe sí pípa tó ń pa àwọn àgbẹ̀, àwọn bàbá oníbàbà tó jẹ́ wípé nǹkan tó máa jẹ ló ń wá. Wọ́n á lọ sóko, wọ́n á lọ gbin oko, àlọ́ la máa rí àléràbọ̀. Tábà máa padà lọ wò wọ́n lóko, òkú wọn ló máa bá nílẹ̀ lẹ̀. Wọ́n á ti ṣá wọn níṣà, wọ́n á ti ṣá wọn pa nílẹ̀ bàbá wa. Wọn ò lọ dáko ní Sókótó, wọn ò lọ dá oko ní Maiduguri, wọn ò lọ dá oko ní Zaria, wọn ò lọ dá oko ní Jigawa. Wọ́n dá oko nílẹ̀ Yorùbá, nílẹ̀ bàbá wa tó kún fún wàrà tóyin. Gbogbo wa dẹ̀ la mọ̀ wípé ẹni tó bá ti gbàjẹ́ lẹ́nu èèyàn, ó fẹ́ pààyàn ni. Àwọn àgbẹ̀ ló ń ṣe oúnjẹ tí à ń jẹ nílẹ̀ Yorùbá. Àwọn ló wá ṣíjúlé débi pé tí àgbẹ̀ míì tó bá gbìn oko báyìí, tó bá kun bí àbí tó bá kun ìjọ kan kó lọ kéré, tó bá yẹ kó fẹ́ lọ kéré oko lọ́la, èní yìí Fúlàní àti da màálù wà bẹ́ẹ̀, wọ́n á ti jẹ gbogbo èrè oko, wọ́n á ti ba gbogbo ẹ jẹ́ ṣàkàṣàkà. Wọ́n á tẹ̀wá mọ̀ọ́mọ̀, tó bá jẹ́ iṣu ẹni yẹn gbìn, lẹ́yìn táwọn màálù bá jẹ tó wọ́n jẹ tí wọ́n kò tó fẹ́ kó, wọ́n á wá ṣàyòkù wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ ní pípẹ́ ní òní lè rí ta. Adẹ̀ lọ́ba nílùú, adẹ̀ lọ́ba níwèrè ilé. Kí ló ń ṣẹlẹ̀, kábíyèsí? Kí ló ń ṣẹlẹ̀, kábíyèsí oníwèrèlé of Ìwérelé ní Ìwàjòyè Local Government? Kí ló ń ṣẹlẹ̀, bàbá? Ẹ ní àwọn ọmọ akọni, àwọn ọmọ akọni wà nílẹ̀ Yorùbá. Bàbá mi Ọlátúnjí Julius, mo kí yín sà. Happy new week to all of you, ma and sir. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa, kẹ́ dẹ̀ tẹ notification button yìí, because ibẹ̀ láti máa sábà jáde jù. Ẹ sọ fún mi, kí ló ń ṣẹlẹ̀? What is Commissioner of Police doing about it? Governor of a state, ẹ ò jẹ́ governor ń pé kẹ́ máa dagbádá lọ party, ẹ ò jẹ́ governor ń pé kẹ́ máa gbé obìnrin kiri, ẹ ò gbé ẹ jẹ́ governor pé kẹ́ máa ṣòwò amọ́kùmọ̀kún. A governor is the chief security of the state. Tí anything bá ṣẹlẹ̀ nínú state, governor is the number one person tí wọ́n gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Fún díẹ̀ yìí, ẹ̀ka díẹ̀ ká polówó ọjà lọ.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone yóò rẹ̀ tirẹ̀ tẹ́sí àwọn ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àtúmọ̀ ṣiṣẹ́ fún heart, ìjẹ́ ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ìsàn. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Ná Aula Bitter Tea nìkẹ́ ìgbèlúra o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Ná Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nàìjíríà.
Àwọn ìṣòro àmì. Ah, àmì ìṣòro àmì.